Ǹjẹ́ wọ́n ní ọ̀rọ̀ tó bá gba ìní kò yẹ ká tó sọ di ọ̀la o. Eléyìí tó bá jẹ́ pọ̀la ló yẹ ká sọ ọ́, kò yẹ ká fílẹ̀ kó fi di lọ́tùnla. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
A kí gbogbo wa pátápátá pé a kú àsìkò yìí.
Oyin ọwọ́ ọ̀lẹ̀ ni mo wà nígbà tí ẹ bá bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí gbàgbọ́. Nígbà tí ìjà bá dà ní méjì lóyún ọ̀bà máa lòkè. Ẹ jọ, wọ́n ní abilé, wọ́n ní kí ni máa gbé òun yẹn lọ sókè náà?
Ẹ Tinubu bí wa tá ó yẹ ká ṣe bí ọkùnrin.
Tó ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ayé gbẹ̀ngbẹ̀ wà ní agodo.
A kí gbogbo wa pátápátá ò pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbi kíbi tá a bá wà. Àdẹ̀kù iṣẹ́, àkúṣẹ́ bó ṣe ń lọ, àdẹ̀kù oṣù tuntun, àdẹ̀kù ìpalẹ̀mọ́ ọdún tó ń bọ̀ yìí. Agbára Ọlọ́run yóò bá gbogbo àlàyé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí
Ayé gbẹ̀ngbẹ̀, ṣé ayé bọ̀bọ̀ àbáyé gbẹ̀ngbẹ̀?
Ayé bọ̀bọ̀ ni, ayé gbẹ̀ngbẹ̀, ayé a máa tú gbogbo ẹ̀ka, ayé tó fẹ́ tú gbogbo ẹ̀ka.
A fẹ́ tú gbogbo ẹ̀ka, kì í sì pé ẹkún mọ́mọ́ tú gbogbo ẹ̀ka náà, àní ẹ̀tọ́ bọ̀ ìlẹ́nu àbí?
Bẹ́ẹ̀ ni.
Mo ní jẹ́jẹ́ lẹ jókòó, àní ẹ̀tọ́ bọ̀ ìlẹ́nu pé ṣe rí àwọn èèyàn bí wọ́n ṣe mú ilé ayé, ó jẹ́ nǹkan tó jẹ́ pé
Wọ́n mú ilé ayé le.
Ẹ ó máa ń jọni lójú ń gbà mí because ayé yìí ò le.
Àwa ẹ̀dá la mú ilé ayé le.
Àwa èèyàn la jẹ́ kó lé ayé ò le.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fa ọ̀rọ̀ tá a fẹ́ mú wá lọ́tẹ̀ yìí? Òun ni ọ̀rọ̀ Mohbad. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí Mohbad sọ kan yìí
kó tó ọjọ́ lọ nípè.
Kó tó di pójọ́ lọ́hùn nípè. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí Mohbad sọ kan yìí kó tó di pé Ó jọ́ lọ́hùn nípè.
ó jọ́ lọ nípè.
Ah, mo ti amúkan wá fún yín nìkan bí ìjẹrin, ilé ìtúlélẹ̀ yìí. Ìdí tá a ṣe ń try láti mú àwọn ọ̀rọ̀ yẹn wá ni wípé àwọn tó jẹ́ ọlọ́pàá tàbáwọn amòfin, mo wà very sure ọ̀pọ̀ náà ti máa rí, ṣùgbọ́n àìbá wa mọ̀ bóyá ọkàn wọn ò lọ síbẹ̀ ká tún lè padà mú wá sí ìrántí wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣẹ́rí tẹ program wa yìí, ẹ bínú kẹ́ ẹ bá wa share ẹ̀ fẹ́ẹ̀yàn bíi 20 20 lórí WhatsApp. Ẹ wo orí WhatsApp yín, ẹ jù fẹ́ẹ̀yàn bíi 20 or more than that. Ẹ jù kiri, bẹ́ẹ̀ bá ti ń bà pàdé, ẹ máa jù kiri kó tiẹ̀ fi rìn dọ́dọ̀ àwọn ọlọ́pàá àti ọ̀dọ̀ àwọn tó jẹ́ àwọn amòfin, pàápàá ilé ẹjọ́ coroner, torí parí pé ọ̀la ni Prime Boy ń bọ̀ wá kojú ilé ẹjọ́ coroner. Afẹ́kẹ́ bá wa share program yìí lórí WhatsApp contact yín, ẹ máa share ẹ̀. Kódà tẹ́ bá lè share ẹ̀ more than 20 20 lórí WhatsApp contact yín, tí yóò fi rìn dé ọ̀dọ̀ àwọn tí a fẹ́ kó rí gangan. Mohbad sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan tí pé tí a bá wò ó, ó jẹ́ nǹkan tí pé àwọn ẹ tí orí ẹ̀ bá máa ń wú abo ẹkún, ẹ torí ẹ̀ bá máa ń wú jù máa bú sẹ́kún. Mohbad sọ̀rọ̀, àánú rẹ̀ ó ṣe alábíàmọ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ṣé ká kọ́kọ́ play ọ̀rọ̀ Mohbad yẹn ni àbí apolówó ọjà?
Ẹ̀yin ká kọ́ polówó ọjà.
Ṣé apolówó?
Ká jẹ́ káwọn yẹn mọ̀ pé ọ̀rọ̀ ń bọ̀ lọ́nà pé ìṣẹ́jú kan náà ni ká fi polówó ọjà.
Ọ̀rọ̀ ń bọ̀. A fẹ́ play ẹ̀ fún yín kẹ́ẹ̀dẹ̀ bá wa share ẹ̀. Mohbad last message, àwọn messages tó fi lẹ̀ pọ̀, àwọn messages tó fi sílẹ̀ ó pọ̀, ṣùgbọ́n a máa mú eléyìí náà wá sírántí yín kí àwọn tó wà nídìí ẹjọ́ ìkan lè bá wa mójútó dáadáa tán bá tó tún àwọn nǹkan yẹn gbọ́. Ọmọkùnrin yìí ò sí láyé mọ́, ṣùgbọ́n àwọn family ẹ̀ tó ń sọ ń jò ní pé wọ́n lè pa tán bá pa òun, àwọn family yẹn náà wà ní gbogbo àgbáyé tó represent tí wọ́n mójútó. Ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA a jẹ́ kẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ tí wọ́n rán wa lọ́tẹ̀ yìí, òun náà ní iṣẹ́ ìwúre ọdún tuntun. Ìwúre ọdún tuntun tí wọ́n ń sọ yìí, òun náà ní nǹkan ó jẹ́ àyájọ́ ọdọọdún tí wọ́n máa ń ṣe ní every 15th of December. Òun ni wọ́n máa ń ṣe níbi tí ó jẹ́ pé màmá tó bí wọn gangan ló ní ìwúre ọdún tuntun láyé ìjọ́un. A dẹ̀ ti sọ fún yín pé màmá wọn, àwọn màmá tó máa ń ta àgbo àwọn eléwé ọmọ ìjọ́un ní Ìjẹ̀bú Òde, òun ni wọ́n.
Ọwọ́ màmá wọn náà ti jogún ìwúre tí wọ́n máa ń ṣe fún gbogbo èèyàn ní gbogbo ìparí ọdún wọnú ọdún tuntun yìí. Ìwúre ọdún tuntun, ibẹ̀ náà ti máa ń gbé àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé tí wọ́n ti máa ń gbé jáde. Wọ́n á dẹ̀ fi súre fáwọn èèyàn lórí nǹkan tó bá jẹ́ bànújẹ́ ọkàn wọn ní ìparí ọdún. Ẹni ẹ bá ti súre fún, ìbànújẹ́ ọkàn ẹ lọ nìyẹn o. Ọdún tuntun tẹ́ bá máa mú báyìí, inú ayọ̀ àti ìdùnnú lè fi máa bẹ̀rẹ̀ ọdún tuntun. Ìwúrí ọdún tuntun yóò bẹ̀rẹ̀ ní 15th of December tá a wà yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà ní diaspora, kò ní ìdíkẹ́ lọ sílé o. Ẹ kàn máa connect, ẹ kàn máa pè wọ́n lórí phone numbers tá a máa kà sílẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀yin náà fẹ́ gba ìwúrí ọdún tuntun sínú ayé yín, káyé yín dẹ̀ yí padà. Àmọ́ gbogbo ẹ̀yin tó bá pé ẹ fẹ́ lọ síbẹ̀, 27th, 28th and 29th stroke 30, 30 ní on the 30th ló máa ń parí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lókè òkun, ò nídìí kẹ́ ẹ lọ, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n lórí fóònù, ẹ sọ orúkọ yín àti country tẹ́ gbé, kẹ́ ẹ dẹ̀ sọ pé yín náà fẹ́ gba ìwúrí ọdún tuntun, wọ́n á dẹ̀ kọ orúkọ yín sílẹ̀. Àwọn yẹn ti ń forúkọ sílẹ̀ sí, ẹ̀yin náà tètè forúkọ yín sílẹ̀ lọ́dọ̀ wọn. On the 15 ní ìwúrí yẹn máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n láti sin ní kẹ́ ẹ ti pè wọ́n, kẹ́ ẹ dẹ̀ sọ pé ká forúkọ yín sílẹ̀. Àwọn tẹlifóònù nọ́mbà tẹ́ máa wá pè láti gba ìwúre tá à ń sọ yìí, Ìjẹ̀bú náà ti ń ṣe láyé ìjọ́un, ó sì tún wádìí sìn. Ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, àwọn náà jogún ẹ̀ lọ́wọ́ ìyá wọn. +234, nọ́mbà tẹ́ máa pè nìyẹn o. Ẹ jẹ́ ká mọ̀ pé yín náà fẹ́ gba ìwúre bí ọdún ṣe ń parí lọ yìí, ìwúre ọdún tuntun. +234 9150491169, +234 9150491169. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: +234 9150491169. Ẹlẹ́ẹ̀kejì ní +234 9150491170, +234 9150491170. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Ẹ já lọ lórí ètò. Mo ṣàlàyé fún yín pé lára àwọn last voice tí ọmọkùnrin yìí ti fi sílẹ̀, àwọn èèyàn gbọ́, wọ́n gbá orí wọn mú ayé gbẹ̀gbẹ̀ kánà sátẹ́gùn.
Bẹ́ẹ̀ni.
Kò tiẹ̀ tó ṣẹ́jú kan náà, kò tó ṣẹ́jú kan, ṣùgbọ́n ọ̀rọ̀ ni o. Èmi náà gbọ́ngbà tí mo tún padà rí kinní yìí, ó ṣọ́ọ̀kì mi. Ẹ̀ sùnlẹ̀.
Help me. I'm his bro. Please just help me. I don't want to die. Help me. Please just, I'm coming. Oh yeah, come say bye bye. I don't want to die. Mi ò fẹ́ kú o. Wẹ̀mí mọ̀ ṣe kọ́kọ́ látẹ̀kọ̀ fi o fẹ́ ṣe. Ee, má pa o, lọ́ba padà dìyàn yẹn wọ̀ lọ́ba táwọn fẹ́ kú. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀. Pé bá yá mi ẹ àyà máa ń gbórúkọ ẹbí tó bá mú fóònù yẹn jẹ. Máa ń jẹ́ àgbo ẹ. Àyà wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, àyà wà bẹ́ẹ̀, ẹ̀yà ká lọ, àyà wà bẹ́ẹ̀, ó bẹ́ẹ̀. Let's go.
Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ tún gbọ́, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
I'm his bro. Please just help me. I don't want to die.
Just help me.
Help me.
I don't want to die.
Ó yá, kọ́ ṣe bye bye.
Ẹ máa gbọ́ o.
I don't want to die. Mi ò
Ah, ta nìyẹn? Ó yẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́. Ah, wọ́n dẹ̀ fi kọ́ ọjà.
I'm his bro. Please just help me. I don't want to die. Help me. Please just. I'm.
Ayé ṣe ń gbọ́.
Ó yá, kọ́ ṣe bye bye. I don't want to die. Mi ò fẹ́ kú o. Wẹ̀mí mọ̀ ṣe kọ́kọ́ látẹ̀kọ̀ fi.
Mohbad sọ lọ́rọ̀, ó fi kọrin. Bó tiẹ̀ jẹ́ pé n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó sọ lọ́rọ̀, ó fi kọrin. Síbẹ̀síbẹ̀ ikú yẹn padà mú lọ. Ó lóun ọ̀fẹ́ kú ló fi ṣe live video yẹn lọ́jọ́ yẹn. Ó lóun ò fẹ́ kú o.
Ṣé olóòtú, live video yìí, ṣé ìgbà tó ń bẹ́ lè wòsàn ni?
Ilé ìwòsàn kọ́, àsìkò kan tí ó fi ń pariwo Tó ń búlẹ̀ ẹ̀ káàkiri, ìgbà yẹn ló ṣe léyìí.
tó ń búlẹ̀ ẹ̀.
Ó wá ní káwọn èèyàn jọ kan ràn òun lọ́wọ́.
Òun ò fẹ́ kú o.
Ẹ ṣeun olóòtú.
Tó wá yà mí lẹ́nu.
Mo rẹ́ kí gbogbo àwọn èèyàn ń gbọ́ wa pátápátá báyìí.
Wọ́n kó gbọ́ wa.
Níbo ni ìyá Wùmí wà nígbà tí wọ́n ń búlẹ̀ ẹ̀ tí wọ́n á sọ̀tẹ̀ ń gbà yẹn? Níbo ni Ìyábọ̀ Òjó wà nígbà tí wọ́n ń búlẹ̀ tí wọ́n á sọ̀tẹ̀ wọn, tí wọ́n àwọn tó láwọn ń dìde tó láwọn ń fight fún Wùmí nísìn ní question mi ṣe dalẹ̀ wọn lórí pé níbo ni wọ́n wà ń gbà yẹn? Kì í ṣàṣe pé Wùmí ò mọ̀ pé wọ́n ń búlẹ̀ ọkọ òun, kì í ṣe pé Wùmí ò mọ̀ pé wọ́n asọ̀tọ̀ ọkọ nígbà yẹn, bọ̀tá ni wọ́n sọ fún. Àbí ìyàwó mi fẹ́ jáde pé òun ò mọ̀ pé wọ́n ń búlẹ̀ Mohbad?
Mohbad ń gbà yẹn.
Wọ́n asọ̀tì Mohbad nígbà yẹn títí dojú ikú. Ṣùgbọ́n nígbà tí Mohbad kú tán, àwọn fight fún Wùmí ní ìsìn, ṣùgbọ́n wọ́n fight fún Mohbad nígbà tó wà láyé. Ètò bá pamọ́ lójú àwọn ẹ̀dá
kedere níwájú Ọlọ́run.
Nítorí pé voice ẹ play nísìn, ó mú ìrẹ̀wẹ̀sì bá mi.
Ó mú bẹ́yìn náà.
Ó mú bá mi nítorí pé ọmọ yìí kó tiẹ̀ tó rí pé kó tó di pé Ọlọ́run pè sọ́dọ̀ gan pé ìjọ tó dágbére láyé, ó ti wọ́n ti pa sí ara, torí pẹ̀lú voice note tẹ́ play yìí, bẹ́ẹ̀ pé inú ìrora ló wà ní.
Inú ìrora alẹ́ dẹ̀ ni.
Inú ìrora pé I don't want to die o, I don't want to die. Ẹ̀ṣẹ̀ wo ló lè ṣẹ̀ wọ́n? Kí ló ṣe fún wọn? Látìgbà tó ti kúrò ní record label Marlian, wọn jẹ́ kọ́mọ ẹ̀ nísìmí mọ́. Ǹjẹ́ àwọn tí wọ́n ṣekú pa nísìn, níbo náà wà báyìí?
Ọ̀rọ̀ ikú náà tiẹ̀ wá di ojú.
Àwọn tí wọ́n mọ̀, àwọn tí wọ́n wà látìmọ́lé gan, Prime Boy àti nurse tí wọ́n sì mẹ́gbà tí ọ̀rọ̀ ikú ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ láti ilé tó fi dé hospital tó di pé wọ́n ló kú, àwọn ń bẹ látìmọ́lé. Àwọn tó wà níbẹ̀ gan kó tó di pé wọ́n fún lábẹ́rẹ́ o, wọ́n gbé lọ sí hospital o, pé ó ṣe gbọ́ kó ṣàwo, àwọn wọn àmú kankan nu wọn. Wọ́n wà nílé wọn, wọ́n sùn, wọ́n jí. A dẹ̀ sọ pé òfin ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ tó fi bá ń ṣiṣẹ́, ṣó yẹ kí Wùmí ṣì wà nílé kó máa sùn kó máa jí? Tó fi bá ń ṣiṣẹ́, ṣó yẹ kí Wùmí ṣì ní audacity láti sọ pé kóhun tó ṣe díẹ̀ tó pé òun ti accept pé òun máa ṣe DNA test, tó wípé bàbá Mohbad náà gbọ́dọ̀ ṣe DNA test? Nítorí pé ó ń sùn òun jí ni, wọ́n ti fi lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan kan tí ó ṣe.
Mohbad pariwo jáde tó.
Mohbad, nígbà tá a bẹ̀rẹ̀ ètò ní bí oṣù 2 sẹ́yìn, mo sọ pé gbogbo ọ̀rọ̀ tí Mohbad ti sọ, yálà voice message ni o, fídíò tá a rí ni o, wípé ó ti fún àwọn ọlọ́pàá gan níṣẹ́ iṣẹ́ ṣe láti ṣe ní ìrọ̀rùn láti ṣe investigation ẹ̀ tó pa Mohbad. Ṣùgbọ́n ǹjẹ́ sáwọn agbófinró wa, ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ bí? Torí tá a ti ẹ̀ ń gbọ́ nípa àwọn agbófinró wa gan lórílẹ̀‐èdè Nàìjíríà, kò jẹ́ kọ́kàn tiẹ̀ balẹ̀ pé wọ́n á tiẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, nítorí pé àìmọye agbófinró gan tó ti gbàbọdè látàrí owó. Tó tá bá wọn tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad yìí, ó tó bani jẹ́, tó bani lọ́kàn jẹ́, nítorí pé ó ti yẹ ká ti rí ikú tó pa Mohbad látijọ́ yìí. Ó yẹ ká ti rí bí ẹ̀mí Mohbad ṣe bọ́.
Gbogbo àgbáyé pátápátá ni wọ́n dẹ̀ retí ní gbogbo orílẹ̀-èdè tó ń bẹ lágbàáyé. Ẹ̀yìn yẹn wá, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fi, mo gba message kan sí, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan kan sáré kan sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ má gbàgbé pé mo ń sọ torí pé ọjọ́ yẹn ti súnmọ́, òun ni mo tún ṣe fẹ́ rán yín létí. Iléeṣẹ́ Kiblatain, ṣé ẹ gbàgbé pé International Hajj and Umrah Company ni wọ́n? Mo dẹ̀ sọ fún yín pé Umrah December tá a wà yìí, àwọn èèyàn ti sanwó káàkiri káàkiri gbogbo orílẹ̀-èdè, àwọn èèyàn ti sanwó. Mo sọ fún yín débi pé èmi gangan mo ń tẹ̀lé iléeṣẹ́ Kiblatain, mo ń tẹ̀lé wọn bọ̀ wá sí Umrah December tá a wà yìí. Nítorí náà, gbogbo ẹ̀yin tó bá pẹ́ fẹ́ wá bọ́ọ̀lù sọ̀rọ̀, àní mo ti rí èèyàn kan tó sọ pé tó ń bá jẹ́ Muslim ní justice for Mohbad, òun lè torí ẹ̀ wá sí Kaaba. Ẹ̀yin náà ẹ̀ try ẹ̀, tó bá tiẹ̀ tó bá ka yín lára tán, ẹ wá bọ́ọ̀lù sọ̀rọ̀ ní Kaaba. Ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain, ẹ bi wọ́n léèrè pé Umrah December ìlú gan ni. Tẹ́.
Tẹ́ bá ti bí wọ́n, ẹ̀yin náà fly wá sí Saudi, wá ṣe umura anywhere tẹ́ bá ń gbé. Ó wà very important. Àwọn èèyàn ti sanwó, àwọn èèyàn dẹ̀ tó ń sanwó lọ́wọ́. Ẹ try, ẹ ṣe umura December pẹ̀lú mi, kájọ tẹ̀lé Kibla Time wọ Saudi Arabia, kájọ wá ṣe umura ń bẹ̀. Bákan náà ni wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tó bá pẹ́ fẹ́ ṣe àjì ọdún tó ń bọ̀. Àjì ọdún tó ń bọ̀, òfin tuntun ni wọ́n sọ pé ó ń bọ̀ lọ́nà. Wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé January ni registration máa close. Kò dẹ̀ ní dáa kó jẹ́ pé nígbà tó bá close tán lẹ́ẹ̀ máa gbé owó káàkiri lọ́dọ̀ àwọn alálàájì, wọ́n kàn máa náwó yín ni o. Ó better kẹ́ tètè pé wọ́n léṣe Kibla Time sìn, ẹ bi wọ́n léèrè pé èló ni àjì ọdún 2024. Wọ́n á ṣàlàyé fún yín, ẹnìkan kọ orúkọ yín sílẹ̀, ẹ̀yin náà lè máa sanwó díẹ̀díẹ̀. Kápẹ́ umura tinú àwẹ̀ náà lẹ́dẹ̀ fẹ́ ṣe, gbogbo ẹ̀ wà déédéé. Ẹ̀já gbọ́ polówó wọn ká tó tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International 2 Oṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, iléeṣẹ́ Kibla Time, bó ṣe jẹ́ ní ẹ gba fóònù nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ̀yin náà tètè pè wọ́n o, ẹ bi wọ́n lè nípa umura December, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n nípa Hajj 2024 àti nípa umura inú àwẹ̀. Nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Tó ayé gbẹ̀ngbẹ̀, máa bọ̀rọ̀ yín bọ̀.
Ọ̀rọ̀ tí mo bá bọ̀ náà ni pé mo ní irú ẹ̀kún ọ̀rọ̀ tí Mohbad sọ yẹn nínú ìrora pé "Please, I don't want to die." Irú ẹ̀ṣẹ̀ wo gan ló ṣẹ̀ wọ́n? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wọ́n tó fi di pé wọ́n filé ayé sùn? Wọn tó wá filé ayé sùn nìkan, nígbà tó tún kú gan, tó tún fẹ́ gbé sínú pósí, wọ́n tún ṣe lọ́rùn nínú pósí.
Bọ́ndì.
Wọ́n filé ayé sùn nígbà tó wà láyé, nígbà tó tún kú, tó tún gbé sínú pósí, wọ́n tún ṣe lọ́rùn nínú pósí. Irú ẹ̀ṣẹ̀ wo ló wá ṣẹ̀ wọ́n? Irú ẹ̀ṣẹ̀ wo ló wá ṣẹ̀ wọ́n? Nítorí pé ẹni tó wà ní ayé, ẹ filé ayé sùn, ó tún kú, wọ́n tún fẹ́ gbé sínú pósí, wọ́n tún ṣẹ́ ọrùn ẹ̀ mọ́nú pósí. Gbogbo àtàn búlẹ̀ ẹ̀ tán aṣọ tẹ̀, ìgbà tán búlẹ̀ tó aṣọ tẹ̀, kí ni àwọn Wùmí ṣe tó lòun jẹ́ ìyàwó ẹ̀? Kí ni ìyá Wùmí ṣe tọ́láwọn jọlọ́pàá? Ṣé ọ̀nà wọn náà fi secure Mohbad nígbà tó wà láyé?
Ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún
Kò sí ìrànlọ́wọ́ kankan tó ṣe, ṣùgbọ́n wọ́n ń secure Wùmí nígbà tó wà láyé nìsín. Torí ká ní pé Wùmí, ká ní kì í ṣe ọmọ, ká ní yóò kì í ṣe ọlọ́pàá ni, ká ní yóò kì í ṣe ọlọ́pàá ni, wọ́n á ti ti Wùmí má tì wọ́n lé.
Ọ̀gá, ṣé wà lórí rédíò ní sà?
Látìgbà tọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀.
Ẹ màmá ṣéun.
Láti Houston, Texas ní o.
Ẹ ṣeun ẹ̀gbọ́n mi láti Houston. Ẹ bá wa dá sí i.
Ẹ̀rọ sọ ayé ayé gbẹ̀gbẹ̀.
Ayé ń kí yín bàbá, ojú òní sí sà.
Ayé ayé náà káyé ayé káyé.
Ayé ń káyé ní báyìí, bẹ́ẹ̀ ni.
Oge ẹ bẹ̀rẹ̀ kó ṣọ̀kan pé irú ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀wọ̀n? Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ sà.
Ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ṣé ẹ gbọ́ mi? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ṣé ẹ gbọ́ mi, kò ṣe pé Naira Marley kọ́ ni Naira Marley bully rẹ̀. Tẹ́lẹ̀ mo ti ṣọ́ọ̀kì ní ọmọ mi kọ́ ọ̀dẹ̀ báyà ní ọ̀pọ̀ pílẹ̀ ní ó tó 10 minutes ọ̀ pílẹ̀.
Ah, 10 minutes ti pọ̀ jù.
Bọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ ní tú ẹ̀ṣẹ̀ ní tú ẹ̀yẹ́ kí sáyé sọ ilé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní pé Naira Marley bully rẹ̀. Naira Marley kí ni òun ẹ̀ tó bá pa torí pé kí ni wọ́n ti méèkì owó mi. Wọ́n máa bully ẹ̀ pé ó máa gbowó lọ́wọ́ ẹ̀ tó pé kí ni owó tó ní lẹ́tà rẹ̀kọ́dù mi.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó wù mí ẹjọ́ fẹ́ wù mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sam Larry mi, Sam Larry ò jẹ́ lẹ́bẹ̀ẹ́ rẹ̀kọ́d. Ó jẹ́ lẹ́bẹ̀ẹ́ rẹ̀kọ́d, ọmọ ìta ni ọmọ nígbàtà ló bá yẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ti yẹ ọmọ nígbàtà ló bá yẹ. Sam Larry ò jẹ́ lẹ́bẹ̀ẹ́ rẹ̀kọ́d. Ó ti máa ń gáìdì wọn, ó kàn lọ gbalẹ̀ sájà ni. Ó lọ gbalẹ̀ sájà ni.
Bẹ́ẹ̀ni.
Òun ló ń fẹ́ wù mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń wọlé wọ́n máa ṣe nǹkan pọ̀. Kò jẹ́ tí ẹgbẹ́ kan gba ìyàwó ẹ̀, ó jẹ́ ayégbègbè ẹ̀jẹ̀ ti tẹ́rí tẹ́lẹ̀ ọmọ tó ń fẹ́ ẹ̀ máa jowú bẹ́ẹ̀ àti ẹ̀fẹ́ ọmọ gbọ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìlú pé ìyàwó tó gbé lọ fún ibẹ̀ yẹn òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Òun jẹ́ mọ̀ pé òun kọ́ ló ní ọmọ, òun kọ́ ló ní ọmọ yẹn. Sam Larry yẹn ni ìyàwó mímọ̀. Ó ti àṣírí yẹn wà bẹ́ẹ̀. Ìgbà tó bá sọ fún bàbá ẹ̀, tó bá sọ fún bàbá ẹ̀ pé òun lọ́bẹ̀ lómi ṣùpọ̀, òun máa ju ọmọ tó dò.
Bẹ́ẹ̀ni.
Òun mi máa sọ fún Sam Larry. Ọyọ ti ní àṣírí yẹn gbọdọ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ pé àtàwọn àyẹ̀dù ọmọ kọ́ lẹ̀, káwọn àyẹ̀dù ọkọ lẹ̀, òun máa ti tú àṣírí yẹn. Ìjọba ti yọjọ́ ní Sam Larry àti Wùmí jì fẹ́ra wọn. Ó ti ẹ̀yí ẹ̀jẹ̀ mọ̀ nǹkan tó pa kí yẹn gbọ̀ngàn ọ̀gá ló lọ́mọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gba ẹgbẹ́ ìgbẹ́ pẹ́sẹ̀ yìí kí ló méjì ò ṣe lọ sí Canada embassy papọ̀. Ó ti yẹ kí ìṣẹ̀lẹ̀ tí Canada embassy papọ̀, kí ló dé ọ̀dọ̀ lọ ìbọn ti bá rí ọ̀rọ̀ ti jọ ti passport pọ̀, kí ló dé lọ sí Canada embassy papọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹtú wà á bẹ́ẹ̀ tó fún ẹgbẹ́ bọ̀ ìṣe wọn tó tó ní Mohbad and Z, ọdún Mohbad and Z, bàbá kan oníwù dáadáa yẹn, ìyẹn lọ́gbọ́n láti South Africa ló wá yọjú ẹ̀. Ibi tó ti yí ọrùn yẹn láti ṣe àwọn ẹnu mọ́tò. Ìwú wà mẹ́ ẹ̀dẹ̀ ìwú wà mẹ́ ẹni tani bàbá oníwù dáadáa yẹn, ẹ bá rí kí wùmí sọ ẹni yẹn, ẹni yẹn sọ báyìí, bàbá oníwù dáadáa yẹn wọ́n jẹ́ wà bẹ́ẹ̀ ní ìjọ tó fẹ́ lọ ra mọ́tò. Àwọn ọmọ ìsìn bàbá ẹsẹ̀ bẹ́ẹ̀ ọmọ ìsìn bàbá bá jáde ẹ̀ ní ìgbẹ́ kó bá jáde bẹ́ẹ̀ mú kúrú ẹ̀rọ sábẹ́rì mọ̀ pàkínní lọ́wọ́ àwọn ilé ìtìkọ̀ wà kí ló dé fi sọ pé agbára owó ọjọ́ 3 lọ fún kí ló dé fi sọ fún bàbá bàbá mi pé kó bá wà mọ́ wípé ọjọ́ bàbá bàbá pé kó bá wà mọ́ nǹkan kò sọ́mọ́ ẹ̀ mọ́ tó bá bá kó lè jì padà. Ó ti ń gbà tó wá sí ọmọ yẹn lọ́jọ́ yìí, ọmọ pé wọ́n lè jì padà. Ìjọ tí bàbá bàbá ti bọ̀, ọmọ pé abẹ́ta fún yìí. Ó jẹ́ ọsọ fún dọ́kítọ̀ ẹ̀, dọ́kítọ̀ ẹ̀ lóun ò lè ṣe ni, ó lóun ò lè ṣe láti lọ pẹ̀lú ní ìjọba gun ní abẹ́rẹ́ ọjọ́ 3 yẹn. Ó ti ọmọ pẹ̀ ẹgbẹ́ ìdílé wọn lọ́wọ́ fẹ́ mọ̀ kọ́ni kí Samuel kó pásítọ̀tì ẹ̀ wájú àwọn travel kọ́ni fọ́ọ̀mù wa ìjọ ẹ̀ gbọ́dọ̀ ló travel wọ́n mọ̀ wọ́n sá lọ ní. Tí ọjọ́ ṣiṣẹ́ yẹn ní ìkọ́ni ọ̀dọ́ wọn mọ̀ kọ́ pásítọ̀tì ẹ̀ wájú àwọn travel òun ló ṣiṣẹ́ yẹn wà lẹ́sẹ̀rẹ̀ gbogbo ló ṣe ọmọ nígbà tí ọmọ mi tí mo bá ń sọ̀rọ̀ ló mọ̀ ọmọ bàbá ń ta mi ní Samuel, ọmọ bàbá ń ta mi ẹgbẹ́ ẹ̀mí ẹgbẹ́ ìdábì ẹ̀mí ó ti kú ó mọ dáadáa. Tí a gbọ́ bí bọ́ ikú tó pa ikú ọmọ àti ikú ibi tàgbà wáyé ló gbà lọ. Ó ti yẹ gbọ́dọ̀ bọ́ òun ìyàwó ìyàwó àwọn méjì lọ́jọ́ pa Samuel àti ọ̀rọ̀ yìí fẹ́ wà wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìfọkàn bẹ́ẹ̀ ní gbogbo kìkì ní ẹ̀yìn mo ti fi kọ́ọ̀dẹ̀ sínú kí bọ́lá jì ọ̀ clear. Ó ti yẹ yín nǹkan tí mo sọ àmọ́ bàbá ẹbí náà yẹ yín.
Ẹ ṣeun bàbá.
Táwọn kí ni kí ni àwọn ọ̀gá bá ní ọ̀pọ̀ kọ̀ọ̀kan ọmọ bọ̀ owó lè pa tó ń pẹ́ kí ni owó ló máa fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n kàn tí mo sọ yẹn yín.
Ó yé wa.
Agbẹ́jọ́ làwọn ẹgbẹ́ mi náà bá yín sọ̀rọ̀ ẹ
Ẹ
Ẹ ṣeun.
ṣé gbọ̀ngàn.
ṣeun bàbá. Ah.
Ẹ̀gbọ́n ẹ pé wọ́n sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ yẹn ká wọn lára bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn pé Mohbad kọ́ ló ní ó sọ lọ́rọ̀.
Bẹ́ẹ̀ni. Gbogbo alámọ̀ pé bully tí Sam Larry ń bully Mohbad, nǹkan kan ló bẹ, nǹkan kan wà ní díẹ̀ ni. Sam Larry ni ọmọ ọ̀tá ní gbogbo wa mọ̀ sí. Kò sí lára rékọ́ lébẹ̀ ẹ̀ Malian.
Kì í ṣe kò ṣe rẹ́kọ̀dì bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. So kí wọ́n ló tó fi ń bully Mohbad?
Ẹ wá wò, tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ pé Sam Larry ti ń fẹ́ Wùmí tẹ́lẹ̀, ìyẹn tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, ṣé àwọn ìgbádùn ìṣẹ́jú 5 yẹn náà ṣé ló ń fa gbogbo à ń pààyàn mọ́ láyé tó ti di pé tẹ̀wá fẹ́ fẹ́ obìnrin 20 lédè olúwẹ̀ àfẹ́, bó ló ṣe máa wá di, ó ṣe máa wá di nǹkan tí.
Wùmí tẹ́lẹ̀. Lédè.
Hello,
Hello, Alhaji, ẹ káàsán.
ṣé ẹ̀ ń gbọ́ wa lórí rédíò ni?
Ẹ kú iṣẹ́ náà. No, orí TV la ti ń gbọ́ yín o, orí YouTube ni o.
A dẹ̀ ti parí program yẹn bọ̀, àwa sì wà lórí rédíò báyìí. Ok, ẹ dá sí, ẹ dá sí.
Ah, ok.
Orí YouTube lẹ́yìn tí ń gbọ́ wa.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ kú iṣẹ́ náà.
Ó yẹ bá wa dá sí, ẹ ṣe mà.
Ìkan méjì ni.
Ok.
Mo gbọ́ ti Wùnmí ipò ní kí bàbá Mohbad kó lọ ṣe DNA.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀mẹ́ta.
Lẹ́ẹ̀mẹ́ta.
Kó tó dípò máa ṣe lẹ́ẹ̀mẹ́ta. Ṣé máa ń pàwọ́ obìnrin, a máa ń sọ̀rọ̀ fúnra wa gan. Nígbà tí àárín ìyá Mohbad àti Wùnmí wọ́n ti rẹ́, ó possible kó ti sọ àwọn àṣírí kan fún Wùnmí. Kí Wùnmí wá use ẹ̀ against bàbá Mohbad nsìn. Ìyá Mohbad ti sọ àwọn àṣírí kan fún ni, gbogbo bó ṣe yànjì. Ṣó ti yé yín?
Ó yé mi.
Bẹ́ẹ̀ ni, òun ni Wùnmí ṣe use kìíní yẹn níyàbọ̀ Òjó wá jẹ́ spoke. Ṣẹ́rí Ìyábọ̀ Òjó, ẹni táyé ẹ̀ ti bàjẹ́ ni, tó ń wẹ́ni rekúnra. Kò ṣe máa ìyá Wùnmí àti bàbá Wùnmí dẹ̀ wà láyé, wọ́n ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó ń bọ́mọ wọn sọ. Definitely they are aware of everything. Wọ́n wà aware gbogbo nǹkan tí Wùnmí ń sọ. Kò ń ṣe pé ìyá àti bàbá ẹ̀ ò wà, wọ́n ń gbé, wọ́n ń fà sẹ́yìn ṣèkà. Ṣóyè yín? Wọ́n ń sá pamọ́, wọ́n ń tìyàbọ̀ síta kó máa ṣe. Kò sí nǹkan tí wọn ò gbọ́, wọn ò di tí nà. Wọ́n wà láyé, wọ́n ń gbọ́ gbogbo ẹ̀. Ìyábọ̀ Òjó wàá rántí ọ̀la. Àwọn àáfàá máa ń sọ pé ìyá gbà mí ò sí lálìkìyà ó mọ, bàbá gbà mí ò sí lálìkìyà ó mọ, ọ̀rẹ́ ò sunkún ọ̀rẹ́ bódà láyíra.
Wákà ni, wákà lè ń dáhùn. Ẹ̀ ń dá wákà ni. Kò sówó ńlẹ̀ ní àbájá náà lówó o.
Ẹ̀yin gégigégi, ẹ máa kú iṣẹ́, ẹ má jẹ́ kó kúrú, ẹ má jẹ́ kó gùn, gbogbo ara ló máa ń kó gó. Ìyábọ̀ rántí àti sùn. Tó bá rántí àti sùn, kò ní báyé ọmọ ọlọ́mọ jẹ́, torí ó ń báyé Wùnmí jẹ́ ni, ó ń báyé Wùnmí jẹ́ ni. Wùnmí lè mọ̀ ń pa ẹ̀, ó lè máa mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n nǹkan tí gbogbo wa ń blame ẹ̀ fún ni pé ìwọ nìyàwó, ó dẹ̀ wà ń lé. Ta ló yẹ kó tún ṣe bí ò bá ṣe Ìyábọ̀ tó bá mu níyà ìyá ayé, ìyá àwọn aṣẹ́wó? Ta ló yẹ kó tún tiẹ̀ ṣe wípé Wùnmí, mo mọ̀ pé o ti ṣe mistake o, ṣùgbọ́n àwa bá ṣe máa gbé o, kò ń ṣe báyìí ló ṣe máa gbé o.
Jẹ́ á lọ bẹ bàbá ọkọ ẹ.
Jẹ́ à lọ bẹ̀ wọ́n, jẹ́ ká lọ ṣe bá ṣe máa ṣe. Àṣìṣe lè wà lọ, ó lè jẹ́ pé kò by mistake.
Anything lè ṣẹlẹ̀ by mistake.
Ó lè fi pa ọkọ ẹ̀.
Ayé ẹni pa sọ̀rọ̀ yẹn rí.
Yes.
Anything lè ṣẹlẹ̀ by mistake. Àti rí ìyàwó àtọkọ tó ń jà, tí ọkọ tíyàwó fi orógùn náà kọ lórí tọkọ kú. Ó dẹ̀ nìkan jọ pé ó ṣèèsì nígbà tó ń jà ni o.
Ó dẹ̀ lè deliberate kò ṣe, but á tún parọ́ mọ́, á tún parọ́ mọ́. Kò ń ṣe pé èyí tó ń ṣe pé kí ló fẹ́ ṣe, nǹkan tó bá fẹ́ ṣe òun fẹ́ rí. Wùnmí ò ń ṣọmọdé o, òótọ́, ó lè jọmọ 24 years, ó gbọ́nú gbọ́n ta, nítorí wọ́n ní kò gbọ́n. Wùnmí gbọ́n bàjẹ́, ó gbọ́n bàjẹ́, ó gbọ́n gan gan pàápàá. Àbùkù ara Wùnmí ni, àbùkù ara Ìyábọ̀ ni. Ìyábọ̀ bímọ ọkùnrin, ó bímọ obìnrin. Tó bá gbàdúrà rú ẹ̀ kó ṣẹlẹ̀ sọmọ ẹ̀ ọkùnrin, àbí tó bá gbàdúrà rú ẹ̀ kó ṣẹlẹ̀ sọmọ ẹ̀ obìnrin, níbo lòun máa wà níjọ́ náà? Báwo ló ṣe fẹ́ ṣe àárín yẹn? Òun tó ti ń kọ́ ọmọ ọlọ́mọ ní burúkú báyìí, kí ló fẹ́ kọ́ ọmọ tiẹ̀? Ó kú, ó kọ́ àlùkè ọmọ. Ó dijọ́ tó bá lọ kọ́ àwa jẹ ìyá ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Bọ̀ tó bá jẹ́ mi ní bàbá Mohbad níbi tí ọ̀rọ̀ yìí dé, ṣe bí lọ́ọ̀yà Fálànà lọ ní Wùnmí gbà? Kí ni iṣẹ́ bàbá Fálànà? Ṣebí wọ́n ń gbọ́ gbogbo itú tí Wùnmí ń pa. As Wùnmí lọ́ọ̀yà, kò yẹ kí Ìyábọ̀ tẹ̀ dúró síbẹ̀ tó máa fẹ́ ṣe spokesperson Wùnmí. Àwọn Fálànà company ló yẹ kó máa sọ̀rọ̀. Ṣó yẹ yín? Bàbá dẹ̀ ń gbọ́ gbogbo kíni, ó yẹ káwọn náà lè put Wùnmí through wípé, "No, if you want me to be your lawyer, you can't behave this way. This is what you should do, this is what you should do, this is what you should do," because Wùnmí máa jẹ́ kó fi ọ̀rọ̀ pamọ́ bàbá lára.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ dọ̀tí.
Pé ṣèbí bàbá ni.
Èèyàn gidi láti mọ bàbá Fẹ́mi Fálànà sí.
Bẹ́ẹ̀ ni, wípé ṣèbí bàbá ni lọ́ọ̀yẹ̀, ṣé wọn ò gbọ́ gbogbo tún tí Wùnmí ń pa ni? Ṣé bọ́ gbọ́ tún tó ń pa, wọ́n gbọ́ tún tó ń pa náà, ó yẹ kó lè correct ẹ̀ because bàbá ló jẹ́ Wùnmí. Àti Wùnmí ò ní ìyá àti bàbá tó dáa láyé, wọ́n ń ṣe òbí tó dáa rárá. Ẹ̀yin gbọ́ kí bàbá ẹ̀ sọ̀rọ̀ rí? Ẹ̀rí yẹn náà kò wá sọ̀rọ̀. Àwọn náà ọmọ ọkùnrin. Tó bá jẹ́ mi ni bàbá Mohbad, màá fi gbogbo ẹ̀ lẹ́fọ́ lọ́wọ́n ọba kó má ṣe Kọ́ filẹ̀ gbogbo ogún tó bá fẹ́ jẹ́ kó jẹ. Wọ́n ní èèyàn bímọ fún Mohbad, bóyá rọ́ bóòtọ́, Ọlọ́run ọba ló yẹ.
Ọlọ́run bá nìkan ló mọ̀.
Kíyẹn bójútó, Ọlọ́run ọba ló mọ̀. Kíyẹn bójútó ọmọ ẹ̀, kọ́ fi gbogbo ẹ̀ lẹ̀ fún mi. Ẹ jẹ́ ká wo ibi tó máa jẹ́ dé. Gbèsè tèmi jẹ yìí náà jẹ́ nǹkan tá a bá dẹ̀ jẹ́ sínú gbẹ̀yìn la máa bá lọ.
Bẹ́ẹ̀ni.
Tásìkò bá tó, wàláì tàlá sí mọ́bìlá làzí.
Owó tó ń bẹ lápò ẹlòmíì ló máa kó lọ́dún lápò ẹni.
Bẹ́ẹ̀ ni, èyí tí ṣe máa pẹ́ Barrister sọ, jẹ́ kí mò ń jẹun lọ́wọ́, jẹ́ ń ṣanwọ́.
Nǹkan ikú á ní ikú máa béèrè pé sọ̀rọ̀ wáìnì òun ni ọ̀ ń jẹ́ kí ni lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ó dé ó dé ni kó fi Wùnmí lẹ̀ kó máa jẹ́, kó bá pọ̀ 100 years ló fi jẹ́, á lọ ń jọ kan, á da gbogbo ẹ̀ lẹ̀.
Àánú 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 ọmọ Liam yẹn ló ń ṣe mí ní gbogbo tó wà nílẹ̀.
Kó filẹ̀, kó má bàa fa DNA. Ọmọ àṣàyí ẹ̀, Aláàjì.
Ọmọ àṣàyè ẹ̀.
Ọmọ àṣàyí ẹ̀, bẹ́ẹ̀ ni. I was just 13 years nígbà tí bàbá mi kú, 51 years ago tí bàbá mi kú rè. Àṣàyé wa o. Kí ni mo sọ fún yín? Àṣàyé wa.
Ẹlẹ́ṣàyé yín.
Bẹ́ẹ̀ ni, màmá mi náà ti pé 45 years tó kú, wọ́n tẹ̀léra wọn ni. Kí ló ṣe àṣàyè? Bẹ́ẹ̀ ni, àwa la tọ́ra wa, àdẹ̀já lè rí àbójútòwé wa ni.
Ẹ ṣeun mọ́.
Àwa la wà ní ayé yìí nà á.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì tún wà níbẹ̀, bẹ́ẹ̀ sì tún ṣayé lọ náà ni.
Kọ́ fi wùn mí lẹ̀, kọ́ má bàa sọmọ́, kọ́ má bàa sọmọ́, kọ́ filẹ̀, kọ́ gbàgbé DNA, kọ́ jẹ́ kó lọ jẹ gbogbo nǹkan tó bá máa jẹ, nǹkan tí bàbá yẹn máa jẹ, Elédùmarè á pèsè ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́ filẹ̀ fún kọjọ́ lọ. Ìyá Mohbad ni ó ti sọ àṣírí fún Wùnmí, òun Wùnmí ṣe bọ́ta obìnrin ṣe mọ́ta, a máa sọ̀rọ̀ já o.
Ah, ẹ máa ń sọ̀rọ̀ fúnra yín. Àwọn obìnrin.
Láàárín wọn ti tòrò ọ̀ ṣẹ̀rí pé ó máa ń mú Wùnmí dání bí afọ́jú oníbàárà.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́rẹ́ bí ìyá Mohbad ṣe máa ń ṣe, ó máa ń mú dání bí mẹkáfò ni, ọdẹ àgbà ni. Ó ti sọ̀rọ̀ fún òun ni Wùnmí ṣe sọ fún bàbá Mohbad. Definitely ó ti mọ̀ pé oyún ọmọ àlè ló gbé wá. Ẹni tó ń bá ọkùnrin sùn nílé kẹta.
Ẹ ṣeun.
Ẹ ṣe sà.
Ẹ ṣe yà wá. Ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ ká compare àwọn ọ̀rọ̀ méjì kan síra wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bá ti ń jáde, a máa rí òótọ́ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ Tá a máa rí dìmú bẹ́ẹ̀.
Kódúró ọ̀rọ̀.
Now, àwọn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n lọ́rọ̀ tí Wùmí sọ yẹn, wọ́n ní bàbá Mohbad kan ní àbùkù ẹ̀ ń tabá.
Ìpè ya
Wọ́n ní ìyá Mohbad. Ẹ̀já gbọ́n tí ẹ̀rọ ẹ̀ kúrò lẹ́ o. Hello.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ ṣeun.
Ẹ kúrò lẹ́sà mú.
Ǹjẹ́ ẹ gbọ́ voice note, ẹ gbọ́ voice Mohbad tá a gbójú ta?
Mo gbọ́ voice Mohbad yẹn, bọ̀ ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ láti Houston, Texas ẹ̀ sọ, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lórí. Ó yẹ yín sà.
Ó yẹ wá.
Bẹ́ẹ̀ ni, ó yẹ wá.
Ṣé rí, gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n nígbà tí wọ́n bi Wùmí léèrè ní court, táwọn coroner court ẹ̀ bí léèrè pé báwo ni Sam Larry ṣe jẹ́ sí i, wọ́n ní ṣe ló dorí kodò bíi bat bí àdán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò lè respond sí question yẹn. Ẹ máa pẹ̀lú tẹ́gbọ́n yẹn sọ, mò ń sọ̀rọ̀ lé lórí o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló dorí kodò ní bí àdán, kò reply wọn, kò lè dáhùn béèrè yẹn. So ẹ̀gbọ́n tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mi mọ how true ní nǹkan táwọn ń sọ, ọmọ ṣáà jẹ́ ká fún ní 50-50. Ṣẹ́rí, èmi mọ̀ pé nǹkan kan wà láàrin àwọn ti Wùmí àti Sam Larry.
Àti Sam Larry, bẹ́ẹ̀ni.
Bóyá ló ń fẹ́ Wùmí, ìyá ẹ̀, bóyá ló ń fẹ́ Wùmí tẹ́lẹ̀ ni kí Mohbad tó gbà. And besides, kí Sam Larry, àwọn nǹkan tó yẹ kí Nigerian police ṣe, wọn ò ṣe é, wọn ò ṣe é, ó máa ń ká mi lára ni, wọn ò ṣe é torí owó. Ah, owó mà ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ o. Owó ń dá nǹkan lẹ̀, owó ó dá nǹkan lẹ̀ ní ayé yìí. Ó dá nǹkan lẹ̀ ní ayé yìí, ọ̀rọ̀ owó, ah, ó dá nǹkan lẹ̀.
Owó kan pa.
Àwọn ọlọ́pàá ò ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Onímọ̀ ọkàn pa onímọ̀ bá jẹ́ lówó 2 million kó o pè ṣíṣe òkò fún wa play lórí kinní kan fún ìyá late mother àbí nǹkan kan.
Grandmother.
Oní kò wá kí ọlọ́pàá bí léèrè kó produce receipt yẹn náà, nítorí wọ́n ṣe transaction 2 million yẹn, kí Sam Larry produce ẹ̀. Àwọn ọlọ́ọ̀ Nàìjíríà police ò ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe torí rìbá ni, torí rìbá ni. Pẹ̀lú nǹkan tó sọ mí jí ni pé nígbà tó ń bi Wùmí léèrè pé báwo ni Sam Larry ṣe jẹ́ tí ó lè respond, ṣé kò tí máa fojú mímu hàn báyìí? Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ báyìí tí mo kàn rí sí gbàǹtẹ̀ ń sọ lọ́wọ́ báyìí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Nípa ìbéèrè tí ẹ ń béèrè lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ tí mò ń sọ lọ.
Bẹ́ẹ̀, nípa.
Mo ní ọ̀rọ̀ méjì kan bẹ́ẹ̀ ti pé aláti compare síra wọn. Ah.
Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀jẹ̀ àná ọ̀gá ilé iná ẹ̀ka tó wọ ẹ̀lú. Ẹ̀ka sàn, ẹ̀ka sàn.
Ẹ kalẹ́.
Ẹ ṣeun. Ní ṣókí kó má pọ̀ jù torí àsìkò.
Yes sir. Okay sir.
Apá abúlé yín wà yìí.
Ṣẹ́rí lórí ọ̀rọ̀ Wùmí. Kí ni mo wà Cairo mo wà. Lórí ọ̀rọ̀ Wùmí mo fẹ́ sọ.
Láti lórílẹ̀‐èdè Egypt.
Láti Cairo. Bẹ́ẹ̀ ni sir.
Ok, ó yẹ bá wa dá sí.
Lórí ọ̀rọ̀ Wùmí ni lórí ọ̀rọ̀ DNA. Nǹkan tí wọ́n máa yẹn sọ lẹ́ẹ̀kan pé kọ́ má ṣe DNA. Kọ́ fi gbogbo owó lẹ̀ fún Wùmí. Èmi disagree pẹ̀lú nǹkan tó sọ.
Ok.
Báwo lọ ṣe máa fi gbogbo owó lẹ̀ fún Wùmí? Ṣé Wùmí ni family Mohbad ni? It's not part of the family. And then nǹkan tí mo dẹ̀ rí lórí ọ̀rọ̀ DNA yìí, because Wùmí tún gbé condition mi lẹ̀ wípé ẹ tí ó bá fẹ́ ṣe DNA fún Liam, wípé bàbá Mohbad gbúdọ̀ ṣe DNA fún òun àti Mohbad.
Ibo lẹ ti gbọ́ yẹn?
How is that possible? Mo ń gbọ́ lórí social media bọ̀ ẹni pé ká máa fi ọ̀rọ̀ sí 50-50.
Àti ètí àgbọ̀ àwa náà gbọ́ ló jẹ́ kí n bí léèrè ìtàn sọ nìyẹn.
And I know it's very real. I know it's very real. Ẹ̀gbọ́n Wùmí náà wá sọ pé ẹ wípé ṣé àmọ̀pọ̀ máa ń change ọmọ ní hospital? Irú òṣì ọ̀rọ̀ wo nìyẹn?
Ọlọ́mọdé Wọ́n mà ti rí èmi náà máa gbọ́ yẹn.
Wípé máa ń change ọmọ ní hospital, wípé bí wọ́n change Liam ní hospital ni.
Ah, ah.
Irú òṣì ọ̀rọ̀ wo nìyẹn?
Ìgbà wo náà ti wá change ẹ̀?
So everybody know.
Kí náà wò ní sí i láti gbà tó change ẹ̀?
Ó ṣe jésì lọ́rọ̀ ń jáde pé wọ́n change ọmọ lọ hospital.
Ọ̀rọ̀ mi o.
Ọ̀rọ̀ DNA ò yẹ kó le tó báyìí.
So everybody, ọ̀rọ̀ díẹ̀ tó ṣe nípa
Kó jẹ́ mi ni màá ní ẹ dákun, ẹ forí ẹ gbàgbé, èmi kọ́ ẹ̀yin kọ́ mo bí fún sọ́tán ọ̀dọ̀ ẹ̀yin kọ́ mo bí fún sọ́tán.
kọ́ ṣe pé kọ́ ṣe DNA fún ohun bàbá Mohbad àti Mohbad yẹn. Èmi láyé láyé, bàbá Mohbad ló máa ṣe DNA fún Liam. Ó bí bàbá Mohbad ló bí Mohbad o, àbí bàbá Mohbad kan ló bí Mohbad o, bàbá Mohbad ló máa ṣe DNA fún Liam. So ìyá Mohbad àti Wùmí kọ́ ló máa fèsì bá tutù yẹ pẹ̀lú ara wọn. Ṣé orí eléyìí gan tó kí orí ìyá Mohbad pé àwọn people yóò love òun? Báwo ló ṣe máa wọ́n ń try láti sọ fún ìyá Mohbad ní pé àwọn náà aṣẹ́wó náà làwọn náà ń ṣe nígbà táwọn náà wà nílé ayé, nígbà tí Mohbad wà nílé ayé,
Bẹ́ẹ̀ ni.
Bọ́tẹ́ ọ̀rọ̀ kan wá ń bẹ tó yẹ ká gbé yẹ̀wò kí kúkú fẹ̀ kan sọ pẹ̀lú bẹ́ẹ̀ ni ṣe wà lórí ìlà.
aṣẹ́wó náà làwọn náà ṣe tó.
Ẹ jẹ́ kí kúkú sọ bẹ́ẹ̀ ṣe wà lórí ìlà yìí. Ẹnìkan ti jẹ́ ká mọ̀ pé òwe yẹn ìyá Mohbad ló ń bá wí, but òwe kejì ẹ̀mọ́ tó àfọ́nì ọ̀rọ̀ tẹ́nìkan wá sọ kẹ́yìn sí ni wípé ṣé kìí ṣe pé ìyá Mohbad ti sọ̀rọ̀ kan fún Wùmí, bóyá wọ́n fẹ́ fìyẹn náà kí bàbá Mohbad pé bàbá Mohbad nígbà náà ìwọ kọ́ mo bí Mohbad fún.
Ojúmọ́ nìyẹn.
Òun kan kọ́ mo tẹ̀mí ṣé mímọ́ wà nìkan tó lóun ó ní bàbá ẹ̀ òun kan kọ́ mo bí fún.
Orí rẹ̀ burú ni. Orí ìyá Mohbad ló
Ó ti yẹ yín so
Bẹ́ẹ̀ ni.
àti bàbá Mohbad ló
wọ́n á kẹ́ bàbá Mohbad kò lẹ́tọ̀ọ́ láti béèrè kankan mọ́.
àti bàbá Mohbad ló bí, àti bàbá Mohbad kan ló bí. Bàbá Mohbad ló máa ṣe DNA fún Liam.
DNA test, bẹ́ẹ̀ ni.
Òun ló bí, àwọn kan ló bí, òun ló máa ṣe fún.
Ẹ̀gbọ́n kan dẹ̀ ti sọ̀rọ̀ wọ́n lẹ́ni tó tọ́jú ọmọ ló lọ́mọ pé bàbá Mohbad sì ní right.
Bẹ́ẹ̀ ni.
Òun ló lọ mọ, òun ló bí, òun kọ́ ló bí. Ìyá Mohbad sì máa sọ̀rọ̀ pé bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Ó sì máa jáde, ó sì máa sọ̀rọ̀, wọ́n sì máa sọ̀rọ̀ torí gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, gbogbo ẹ̀ torí ẹ̀ lọ́n ṣe ń
Ọ̀rọ̀ yẹn lè padà síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
ṣe gbogbo. Wọ́n sì máa sọ̀rọ̀ pé wípé ìwọ kọ́ ló, èmi kọ́ mo bí nǹkan tí Mohbad, èmi kọ́ mo bí fún ẹ.
Nígbà bá jáde pé ó dáa ìwọ kọ́ ló ní Mohbad.
Ó sì máa sọ̀rọ̀.
Abàdì pé so gbàgbé ẹ̀
Àtẹ̀yà ṣí ẹ sì máa tí ó sì máa sọ.
bóyá bàbá Mohbad lè wá lè jáde.
So ọ̀rọ̀ DNA kò ṣe DNA yẹn, ẹ ká mẹ́nu kúrò ńbẹ̀. DNA ti sọ̀rọ̀ ẹ̀ àti rí answer pé Mohbad kọ́ ló lọ́mọ.
Ó ti sọ̀rọ̀ ẹ̀.
So àwọn tó bá fẹ́ dáwó fún Liam, tó bá wọn kàn ṣe willingly ni, but Mohbad kọ́ ló lọ́mọ yẹn. Ọmọ yẹn kàn ọgọ́ kàn dùn mí pé ọmọ yẹn wáyé asán ni, because ọmọ yẹn kọjá lórí àpáta láì bàbá ọ̀nà ṣe máa ń pè é.
Ẹ ṣe gan.
Ó dùn mí pé ọmọ yẹn ò ní nǹkan kan láyé tó fi lọ. Nǹkan tó tiẹ̀ dùn mí jù nìyẹn.
Ó ga o, ó ga o, ó ga o.
Àárín ọ̀tá lọmọ yẹn wà. Kí irú ìjà wo ni Mohbad àti ìyàwó ẹ̀ ń jà tó fi lè máa sọ fún pé tó bá pa òun pé kò lè pa gbogbo ẹbí?
Kò lè pa ọgbẹ́ bí òun.
Irú ìjà wo ló ń jà?
Yes.
Irú ìjà wo ló ń jà tó fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Wọ́n mú dẹ̀ ní fídíò tí mo dẹ̀ rí níbi tó ti ju aṣọ funfun sí orí òkú Mohbad, ó sọ "I am sorry" lẹ́ẹ̀mẹ́ta.
Bó sí ẹ̀.
Kí ni reason tó fi sọ "I am sorry" lẹ́ẹ̀mẹ́ta?
Tó fa "I'm sorry" lẹ́ẹ̀mẹ́ta, yes.
Kí ni Mohbad ṣe fún tó fi, kí ni ó ṣe fún Mohbad tó fi sọ pé "I am sorry" kó tó di pé ó ju aṣọ funfun sórí òkú Mohbad? Kí ló ṣe fún? These people are very wicked, desperate. Ṣé rí, èmi máa sọ, tí Wùmí bá fẹ́ sùn mí ni kó sùn mí. Wùmí ló pa Mohbad.
Ẹ kò tiẹ̀ mo ní ìjẹ̀jẹ̀rẹ̀ yìí ibẹ̀ tí ẹ bá tiẹ̀ rí ní oṣù.
Tó bá fẹ́ sùn mí, kó sùn mí.
Body language ẹ̀gán ṣe gbogbo accusation tó ń mú.
Wùmí òun ló pa Mohbad. If it tó bá like tó bá ṣe mistake, let the world know that you made a mistake. Ṣé rí, mo ti waste data mi. Kò sí channel tí mi ò kí ń wò lórí lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Kókó sọ fún wa pé okay o, it was a mistake, and then everybody will go on it. Ah, wàhálà o.
Ẹ ṣeun.
Ẹ kí n fẹ́
Ẹ ṣeun. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ìyá, ọ̀rọ̀ tí wọ́n sọ nípa.
Ẹ òun náà láti ẹ̀jẹ̀ padà sọ lórí ètò fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ní ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó bá Wùmí sọ yẹn, wọ́n ní bàbá Mohbad pé àgàn kọ́ náà tàbùkù.
Olóòtú, ibi tí ìyá Mohbad ti ń jẹ mùdùnmùdùn nílé tó ń sùn tó ń jẹ tó ti ń dáná oúnjẹ fún un, ibẹ̀ láti lọ sọ̀rọ̀ tí ẹ̀kọ́ sọ pé Mohbad nǹkan tó ń jà fún gan, òun gan kọ́ mo bí fún. Níbẹ̀ láti lọ sọ̀rọ̀ jáde mọ́ pé òun gan kọ́ mo bí fún, tó wá ń jà pé òun ló ń lọ́mọ, òun ló ń lọ́mọ, ṣó ń gan mo bí fún ni òun kọ́ mo bí fún.
Ẹ má jẹ́ kó pọ̀ jù torí àsìkò. Ẹ káàsán sà.
Ibẹ̀ ni òun ti di ọ̀rọ̀ mú.
Ẹ̀kọ́ lẹ́tà Aláàjì.
Ẹ ṣeun. Bàbá, ní ṣókí, ẹ bá wa dá sí i.
Ẹ̀kọ́ ètò ìgbà kò sí problem. Ṣé ẹ rí àwọn nǹkan kan tẹ́mi kan fẹ́ mọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ fún àwa èèyàn? Nítorí obìnrin kan tó sọ̀rọ̀ tó obìnrin tó sọ̀rọ̀, mo wà against ẹ̀. Wípé tó bá jẹ́ pé òun ni, òun máa fi ìgbésí ayé gbogbo ìwà tí Wùmí hù, òun máa fi lé Ọlọ́run lọ́wọ́. Ó jogún gbogbo owó, ó jogún gbogbo ọrọ̀ Mohbad. Lọ́dọ̀ tèmi, mo wà against ẹ̀. Ṣé ẹ rí ìyá tó bí Wùmí? Mo ní ìyá tó bí Wùmí, mo ní kó hùwà bó ṣe lè jó, bó ṣe lè jèrè Wùmí lórí ilẹ̀ alàyè. Gbogbo ìwà tí Wùmí hù, ní ìmọ̀ bóyá ìyá Wùmí àti ìyá Mohbad ti mọ̀ra rí tẹ́lẹ̀. Torí gbogbo ìwà tí ọmọ yẹn hù, ó jogún ẹ̀ lọ́wọ́ ìyá tó bí nínú ilé. Ṣìnà lọ́ọ́ fi bí ìyá Wùmí, ṣìnà yẹn ni ìyá Wùmí ti bí Wùmí. Mo sọ fún yín wípé ọjọ́ tí Mohbad tó ti notice wípé Liam kò ń ṣe ọmọ òun, ọjọ́ yẹn ni Mohbad ti wà nínú ìṣòro, tó dẹ̀ ti lè sọ fún ìyàwó ẹ̀ pé ó dẹ̀ ṣe lè sọ fún mi. Ọjọ́ yẹn ni Wùmí ti gbé sí ọ̀kan yìí pé olórin ni Mohbad, kò sára tó lè fi òun dá. Ìjọba ní pé ọmọ yẹn láti ẹ̀ ká má sọ̀rọ̀ jù rárá. Ẹ wojú Sam Larry, ẹ wojú Liam. Ọjọ́ tí Wùmí tó dúró nínú court, wọ́n béèrè ní ọwọ́ ẹ̀ wípé kí ni àjọṣepọ̀ tó wà láàrin òun àti Wùmí àti Sam Larry. Wùmí kò sọ̀rọ̀. Ọjọ́ kejì tí mo wo fídíò yẹn, Wùmí ò lè sọ̀rọ̀, ó dúró lójú kan ṣo ni. Ó lọ parọ́ mọ́, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣírí láàrin òun àti Naira Marley. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín.
Ṣàlàyé ọ̀rọ̀ fún Wùmí, wọn ṣàlàyé ọ̀rọ̀ fún Wùmí. Ibi tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ sí ni, ẹ jọ, ṣé kò sí lọ́ọ̀yà tó lè sọ fún Ìyábọ̀ Òjó wípé kó step aside láti ara lọ́ọ̀yà bàbá Mohbad ni? Ibi táwọn ìgbẹ́gbẹ́, ó yẹ kó sọ fún Ìyábọ̀ Òjó, kó sọ fún Tonto Dikeh, wọ́n report back, nítorí ẹni tí ayé wọn ti bàjẹ́, ayé Wùmí gan ti bàjẹ́, ìyá tó bí Wùmí gan, ayé wọn ti parẹ́.
Ayé ìgbọ́rọ̀ yìí, ẹ̀ súnmọ́ kiri.
À ń gbọ́ yín sà.
Ayé wọn, Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, Wùmí àti ìyá Wùmí, ayé wọn ti parẹ́ lójú ayé wọn lórí ilẹ̀ alàyè.
Ẹ ṣeun.
Wọ́n ní aláburú ń wẹ́ni tó máa mú kúra òun gbọ́gbọ́ lọ́rọ̀ Wùmí pẹ̀lú Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Inú ọ̀rọ̀ bàbá yìí tí mo dì mú àti ẹni tó pè wọlé kàn no àti ìyá tó pè wọlé náà ni pé nígbà tó ti jẹ́ wípé bàbá Fálànà ni wọ́n gbà fún lọ́ọ̀yà ìyẹn fún Wùmí, nígbà tó dẹ̀ ti ní lọ́ọ̀yà, kí ni right Ìyábọ̀ Òjó láti wá máa pariwo lórí social media, láti wá máa explain pé ẹ lọ́ọ̀yà bàbá Mohbad o, ó ti ó sẹ́ lẹ́tà sí lọ lọ́ọ̀yà Wùmí nípa ọ̀rọ̀ DNA, wọ́n ti rí lẹ́tà, ṣó kò ní ìdẹ̀ náà?
I'm coming.
Nígbà tí party A ti ní lọ́ọ̀yà, party B ti ní lọ́ọ̀yà, káfá méjèèjì lẹ̀ ká máa gbá game wọn lọ.
Ká máa gbá lọ.
Ṣé Ìyábọ̀ Òjó jẹ́ lọ́ọ̀yà ni?
Ẹ̀lú, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò lẹ́sà o.
Yes sir.
Láti London láti ń pè ó.
Ẹ ṣe sà, ẹ bá wa dá sí sà.
Program tó ń lọ lórí rédíò ni là ń gbọ́ sí nípa orin tí Mohbad kọ sílẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun.
Orin tó yẹ kó gbẹkún lójú èèyàn ni kẹ́ẹ̀dẹ̀ máa rí ikú níwájú ẹ̀ báyìí. Ó dàbí ẹni tó rí angel tó jẹ́ ikú níwájú ẹ̀, pé kí àwọn èèyàn kan gba òun kó òun ò fẹ́ kú. Ètò mi tó túmọ̀ sí pé ìnira ni bọ̀bọ́ yẹn wà tó fi kú.
Gbogbo ẹ̀ lọ, àwọn èèyàn ti sọ̀rọ̀ sẹ́yìn. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè question kan ni sà.
Ok sir.
Question yẹn ó wà nǹkan tí ó lè jẹ́ kí n mọ kí ni judge nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní bàbá Mohbad sọ pé níjọ́ tí wọ́n pe òun tó ń lọ sílé Mohbad, ó ní òun bá lọ́ọ̀yà ń bẹ̀. Ṣé lọ́ọ̀yà tí ó mọ bàbá Mohbad ni àbí lọ́ọ̀yà ti Mohbad?
Ìyẹn náà làwa náà mọ̀, but lọ́ọ̀yà Mohbad ní ṣá. Àwọn àmọ́ bóyá lọ́ọ̀yà Mohbad yẹn náà ló ń padà ṣe bàbá Mohbad, but lọ́ọ̀yà ti Mohbad òun ni wọ́n láwọn bá ń bẹ̀ yọ ẹ̀.
Bá níbẹ̀.
Ok, àjẹpẹ́ ọ̀rọ̀ ti fojú hàn tó tọ́. Ìjẹ́ tí Wùmí fẹ́ ṣe kíákíá, ó ti ṣe láàrin yẹn, ó ti ṣiṣẹ́ yẹn ipe gbogbo wọn tí ọ̀bọ yẹn ṣe sílẹ̀, tí Mohbad ṣe sílẹ̀, kọ́ sáyé yìí wọ́n mú kó máa boomerang mọ́ wọn lọ́wọ́ tó báyìí. Lọ́ọ́ ṣe ń ṣe gbogbo ètò yẹn. Ṣùgbọ́n jogbe lọ, èyí tí wúmà yẹn ń sọ, wúmà kan tó ní kó máa ṣe DNA, ẹjọ́ tó lọ́n kò sí yẹn, mi ò faramọ́ rárá tọ̀, mi ò faramọ́. Kí ló wá ń jà fún? DNA tá à ń jà fún wà lára justice for Mohbad. Ìyẹn gan ló máa mọ ibi tá à ń lọ gan. Ìyẹn là á fi mọ nǹkan tó wà nù mo Wùmí àtàwọn fámìlì ẹ̀, ìyẹn ìyẹ́ àti ìyá Mohbad. So tá a bá ní ká má ṣe DNA, irọ́ là ń pa, kan waste time láti jọ.
Ẹ ṣe sà. Ẹ ṣe.
Gbọ́dọ̀ mi kàn máa sọ ní ta.
Ẹ ṣe ọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir. Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ yìí ká àwọn èèyàn lára o.
Ó kè mí gan lára níbí yìí.
Ọkọ yìí lára.
Pàápàá jùlọ voice message, voice.
Kí ni voice Mohbad yẹn?
Mohbad yẹn.
Ó lóun ò fẹ́ kú o.
Ó kàn lára pé
ẹgbà òun ò fẹ́ kú o.
Ó wà nù nira.
Ó sọ yẹn lọ́rọ̀.
Tó fi kú.
Lẹ́yìn ìgbà yẹn ló tó wá kọ́ lórin.
Ó tún kọ́ lórin, bẹ́ẹ̀ ni.
Èrò bá mi kí màmá mi ò máa tètè wálé o. Ó ní bóyá bẹ́ẹ̀ mi ò bá máa gùn ṣèbó Olúwa ló mọ̀. Olórígbà tó ń bá kú tó káwọn èèyàn tó máa sọ̀rọ̀ o. Ah, God. Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ sà.
Tó.
Alhaji Quadri.
Ẹ bá wa dá sí ní ṣókí.
Ok, ọ̀rọ̀ mi ọ̀nà méjì ló ń lọ. Number one lórí Ìyábọ̀ Òjó and secondly lórí ìyá Mohbad. Wọ́n yìí kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìyá Mohbad. Ṣé rí, mo máa ń sọ̀rọ̀ kan lórí ìyá ẹ̀ pé ẹ bá ká tiẹ̀ kọ́kọ́ bira léèrè pé ṣé ìyá Mohbad, ṣé ó normal? As in, ṣé thinking faculty ẹ̀ ó ṣiṣẹ́?
Ó dà pé ó ṣiṣẹ́ o, ó dà pé wọ́n normal o.
Ẹ sà, to my own looking, kò normal. Reason is that ẹ wo bí Wùnmí ṣe rí dínkù ẹ̀. According to nǹkan tí ẹ ní Ìyábọ̀ Òjó sọ, ó gbẹnu Wùnmí sọ. Ẹ wo bí Wùnmí ṣe rí dínkù ẹ̀, and you were alive inside that the same house, ẹ̀ ń jọ fìdí gbòdì. Wùnmí dẹ̀ ń sọ openly pé kí òun tó lè ṣe DNA Liam, kí bàbá Mohbad lọ ṣe DNA Mohbad lọ́nà mẹ́ta. Kí nìyẹn túmọ̀ sí? That means pé ó ti rí bí ó ti rí dínkù Mohbad pé oníranù bí àwọn náà nìyá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti fọ̀rọ̀ gun lára níṣojú ẹ kí ọmọ tó bínú ẹ kó máa sọ̀rọ̀ sí ẹ, ó dẹ̀ sì jókòó síbẹ̀ yẹn, ẹjọ́ ń fìdí gbòdì. Tó yẹ mo ṣe béèrè pé ṣé ìyá yẹn normal ṣá?
Ó yani lẹ́nu.
So ìyẹn kan, Ọlọ́run kan ṣe rí Ìyábọ̀ Òjó, ṣèbóun náà bímọ ọkùnrin Festus. Bí ògo ti jẹ́ ayé àtijọ́ ni pé ẹ̀san kan ilé ayé la ti ń kẹsàn o, ilé ayé yìí ni. And ẹ̀san tí Mohbad, tí Ọlọ́run dá ìdílé Mohbad ní ẹ̀san àtàrà ìyá Mohbad, torí ìrìn gbèrègbèrè tó ń rìn ní Ọlọ́run ṣe gbérù ìyàwó bẹ́ẹ̀ yẹn fún òun náà.
Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
Ìrìn gbèrègbèrè tí ìyá ẹ̀ ń rìn, yes, nílé ọkọ náà lọ́lọ́run ṣe gbérù ìyàwó bẹ́ẹ̀ yẹn fún òun náà. So kí Ìyábọ̀ Òjó má wàá gbàgbé pé tóun náà ṣe o, òun roko lẹ̀ ni o, àárò lẹ̀ sọ o. Bóun náà ṣe ń ṣe yìí, irú ẹ̀yà tiẹ̀ náà lọ́lọ́run máa gbé fún ọmọ ẹ̀ Festus o. So, kò sáṣegbé o, àṣepamọ́ ló wà. So ìgbà yẹn òun á ti darúgbó, kó ta ló fẹ́ ké pèpè kó wá gbà òun? So kó máa ṣe é sì kínú ẹ̀ máa dùn, òun roko lẹ̀ ni á kéré ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Oríyomi láti Èkó, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni, so nǹkan tèmi ní kí n sọ nìyẹn o.
Ẹ ṣeun. Tó.
A ní lè gbà kọ́ mọ́. Call pọ̀ tó ń wọlé, ṣùgbọ́n a lè gbà kọ́ mọ́. Ẹnì kan tá a bá máa gbà, ẹ jẹ́ kó dínú next program lágbára Ọlọ́run. Àsìkò ti lọ, ọjọ́ ti lọ tó. Ayé gbẹ̀gbẹ̀ jáde agbèrè ká máa lọ fọ̀nà.
Gbogbo wọn tiẹ̀ ti sọ gbogbo ọ̀rọ̀ tó yẹ ká sọ, pàápàá jùlọ nípa ìyá Mohbad, pé ọ̀rọ̀ tí Wùmí sọ pé kí àwọn Mohbad lọ ṣe DNA test, àbùkù ló jẹ́ sí ìyá Mohbad, ìtìjú nígbà ni pé ìranù tẹ́ ń ṣe la fi ní pé ká lọ ṣe DNA test bóyá bàbá Mohbad náà ló bí Mohbad.
Wọ́n ti sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ ni, ẹ lágbára Ọlọ́run, ẹ tún máa gbáradì fún ní abala kẹta ètò wa.
A pàdé lábala kẹta ètò wa, next program. Ẹ tún máa gbórin wọ̀nyí.
Kókó wa tájọ máa pàdé, ẹ tún máa gbórin tí.
Ṣé ẹ rántí ọ̀rọ̀ àwọn House of Rep tí wọ́n sọ pé àwọn fẹ́ jà fún Mohbad láti gba àwọn royalties kan?
Nípa àwọn máa tẹ́kọ̀ wà ọ̀rọ̀ Mohbad.
Tí wọ́n lọ máa take over ọ̀rọ̀ Mohbad, ìyẹn là ń padà bọ̀ kẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́.
Kátùbà tájọ máa pàdé, èrè tèmi àti gbogbo gbà, ó dàbọ̀.
Ó dìgbà ẹ̀ dákọ̀ mi. Ó kọ̀ mi.
Ẹ jẹ́ ká dárúkọ ọ̀gá wa ní ìsìn.
Ẹni ó jẹ́ adágọ̀ ká yà fẹ́ ó kọ̀ mi láyé bọ̀bọ̀.
Alhaji Kọ́lé Hamzat ló mẹ́tò wá, ó dàbọ̀.
Ẹ wọ́n dà ayé bọ̀bọ̀ lówó ayé bọ̀bọ̀ ẹ̀ ayé gbẹ̀gbẹ̀ ayé fẹ̀fẹ̀ ayé gbogbo ntẹ́ bá fi kún. Ẹ ṣe gan ni. A pàdé ní abala kẹta ètò wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.